Announces the launching of the free universal primary education scheme in the region. A scheme to accommodate 400,000 children in 10,000 schools. It will cost the government over £4 million to provide the facilities. But without them, only 96,000 of the region's children could have been taught in schools like this, owned by the Ibadan District Council. It is the model for the new ones yet to be built. The headmaster admitting the children is instrumental in opening for them and for all the youngsters of the region a new and wider future made possible by universal education. The
Mo kí yín o, ẹ̀yin ìran káàárọ̀ àòjíire bí. Ẹ wo fídíò yìí, lóòótọ́ ló ti pẹ́ o. Bí wọ́n ṣe ń ṣe ní ayé ìgbà bàbá wa Awólọ́wọ̀ àtàwọn bàbá Jákàndé, gbogbo wọn nìyẹn. Ǹjẹ́ ìwọ náà tilẹ̀ bá wọn nípìn nínú ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ fún àwọn ọmọ primaries? Torí èmi mo bá wọn nípìn bẹ́ẹ̀ o. A máa jókòó sínú seat, sórí seat one class báyìí ni tó máa fi sórí table, oníkálukú a máa korúkọ sí i. Oúnjẹ ọ̀fẹ́, wàá mú abọ́ ẹ̀ dání, wàá fi síwájú, wọ́n á dẹ̀ máa bù sí, wàá lọ gbé. Tá a bá fẹ́ kí ilẹ̀ Yorùbá kó tó padà sí irú eléyìí, kó tún tilé tọmọ wọn tẹbí tará wa lára, ó kù sọ́wọ́ ìwọ àtèmi. Tá a bá fẹ́ bọ́ ṣe ń ṣe lọ́sìn, ó kù sọ́wọ́ ìwọ àtèmi. Kò sẹ́ni kankan tó ń bọ̀ wá ṣe, àdúrà nìkan ò lè ṣe é. A mọ àwọn tó wà nídìí wàhálà yìí. Àwọn yẹn ni wọ́n ń bá wọn pàtẹ́wọ́ sí, tó ń pàtẹ́wọ́ tẹ̀lé lẹ́yìn, tó ní kán fi wọ́n sílẹ̀. Gbogbo iṣẹ́ tí àwọn bàbá yìí ṣe sílẹ̀, gbogbo nǹkan tí wọ́n tọ́tọ́ ń rìbọ ilẹ̀ Yorùbá pátápátá, lára àwọn tó pín gbogbo ẹ̀tàn sọ di ogún ìní bàbá wọn àti ìyá wọn, ó wà lára àwọn tó ń pàtẹ́wọ́ fún sìn ó lulẹ̀. Béèrè lọ́wọ́ Ọbásanjọ́, òun náà kó tiẹ̀ ń bẹ̀. Gbogbo wọn wá pín gbogbo iṣẹ́ tí àwọn bàbá wọn yìí ṣe sílẹ̀ Yorùbá, wọ́n wá pín mọ́wọ́. Product àwọn bàbá yẹn òun lọ́pọ̀lọpọ̀ wá o. Ẹ wá béèrè lọ́wọ́ àwọn Ọbásanjọ́ àti olùlẹ̀, ìyẹn Tinubu, kí ni product tiwọn? Nǹkan táwọn rìbọ ilẹ̀ Yorùbá dà tìtàwó lọ́wọ́ là ń wò yìí. Àbí ìwọ náà jọ láẹ̀bí? Tó bá wá rí bẹ́ẹ̀, support Yorùbá Nation, speak Yorùbá, eat Yorùbá, love Yorùbá. Ó yá, broadcast Yorùbá.